Ta ló ń béèrè?
Àkànjí ni.
Àkànjí ló béèrè. Ṣé kò sí?
Kò lè bàbá.
Kí ni kí bó ní wọ ẹ̀sìn jọjẹ́?
Àfẹ́sọ́nà mi ni.
Ìwọ làfẹ́sọ́nà Àkànjí.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Sórí ọmọ ìwà ti burú ni. Àbẹ́ẹ̀rí abuké tó ní Ọlọ́run ọ̀kọ́jú re sí wọn. Ẹ̀yìn rẹ̀ náà tó ń lòun náà kọ́ sólódùmarè. Wọ́n wá péjọ ọ̀ràn jáǹkan tiẹ̀ náà ń yọjú. Wíwọ́n epo ẹ̀bá ìrówó rà ìwọ dínnídínní sákànjí. Á ọmọ ẹni ìbájọ́ ní àbáyọ. Ọ̀yà wò ó, níjọ́kíjọ́ tí n bá tún jápẹ́tẹ̀ ẹsẹ̀ lẹ́yìn ọmọ mi. Àbọ̀ ọba wa wò sòsòsòsò orí ìyá rẹ bá tẹ̀lé ti bàbá rẹ, ọba fẹsẹ̀ lẹ́sẹ̀ ọwọ́ aṣẹ́dẹ̀. Wọ́n mọ̀ ìyá tó bí ọjọ́ náà. Ọ̀yà dédédédédé. Igbó láàfẹ́ wí oko làáfẹ́ nǹkan ọbẹ̀. Irú àwọn èèyàn kí èèyàn wo lọmọ yìí tẹ̀lé? Ṣé kò wò sí èmi bàbá rẹ̀ kọ́kọ́ sí mi? Ń fẹ́ rú àwọn èèyàn. Àkànjí! Àkànjí! Wọ́n mọ̀ ìdá.
Àṣìpà bí ìbá yín ṣe pé ọmọkùnrin kíní rádaràda kíní rádaràda yìí ó fojú di kábíyèsí pọ̀ ní kírun rẹ̀ máa yìnbọn láàrin ìlú. Kábíyèsí o.
Orí adé pé ẹ síra lẹ̀.
Kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́.
Kábíyèsí, kádé pẹ́ lórí o. Kábíyèsí, arákùnrin iná mú wa bá wa lápá ìyá kanílé ni mo bá rán ni sí ìyálóde kíkẹ́ bá ń pè ìyálóde wa, wọ́n ló yìnbọn pa ni, ó yìnbọn fún arákùnrin kan.
Ṣé ẹ rí arákùnrin tẹ́ ń wò lẹ́ kábíyèsí? Ó lóun rí ọmọkùnrin kan pẹ̀lú aya ohun tí wọ́n jọ ń sọ̀rọ̀ síra wọn. Èyí ló wá mú tó yìnbọn lu arákùnrin náà láì mọ tí wọ́n jọ ń sọ. Tó bá wá rí arábìnrin rẹ̀ ní ipò míì tó yàtọ̀ sẹ́yìn òun kábíyèsí, èmi lẹ́rù kó lè ṣe. Ẹ rí i pé ọ̀bàyéjẹ́ lélẹ́yìí, ọ̀dàlúrú pátá gbáàsì ni kábíyèsí, bọ́rọ̀ ti ṣe jẹ́nu.
Kábíyèsí, bí ìbá ń ṣe wípé kíní burúkú tó ṣojú wọn kò wọn kò àá ó fojú di yín pọ̀ kábíyèsí ní ìlú tó lọ́ba tó níjòyè kéèyàn kọ́kọ́ mú ìbọn kó sì yín pa ọmọlàkejì rẹ̀ olórí ibú rádaràda.
Ìwọ ó yìnbọn láàrin ìlú nínú ìlú mi kò burú. Ẹni tó yìnbọn mọ́ bó lára rẹ̀ ṣe sí ẹni náà kú.
Kábíyèsí, Elédùà kó yọ, Elédùà kó yọ, torí pẹ́sẹ̀ nìbọn ti bà á, ṣùgbọ́n ẹsẹ̀ ọ̀hún kò jẹ́sẹ̀ náà mọ́ torí pé àhàyà ti bà gbogbo ẹ̀, gbogbo eegun ẹsẹ̀ rẹ̀ ti fọ́ pátápátá.
Tẹ̀lé ń tẹ̀lé láàsì ń jà bọ́rọ̀ bá débi orí ẹ̀fọ́ kì í tí ì kan bàbá ẹ bàbá ẹ. Ẹ wo ẹ̀yin olóyè, ẹ mú arákùnrin lọ, ẹ lọ fi sínú túbú títí a fi wo àlàáfíà ẹni tó yìnbọn fún. Bára onítẹ̀yìn bá ti yá, ìgbà náà látò mọ ìdájọ́ tá a ṣe fún un.
Kábíyèsí o.
Kábíyèsí.
Kí ni Kí ni gbẹgbẹ?
Kábíyèsí o.
Ó ṣe gbẹgbẹ, olóò ṣe gbẹgbẹ, ewu ń gbẹgbẹ.
Ẹ̀wọ̀n ló
Kí ni gbẹgbẹ? Ọ̀yá jẹ ìdílé.
Orí ikú rẹ̀ kò ṣe.
Bóyá lóye, ó ṣe gbẹgbẹ, olóò ṣe gbẹgbẹ. Àyìn gẹ̀rẹ́ dílé. Tó ń gbọ́ àpá bàtà pa tiẹ̀ tiẹ̀. Eléyìí mú lélẹ́yìí.
Sílẹ̀ jó mo kó sí orí ikú rẹ̀ lọ.
Àkànjí. Àkànjí.
Àdébímpé bó a lè.
Dáadáa mọ̀ ni.
Àdúrà wọn gbà o.
Àsọ̀wọ́ afẹ́ dá lónìí. Lílọ bò ó. Bó lè ṣe máa ń ṣe bá lílọ bó wà mọ́. Àkànjí.
Lẹ́kẹ̀ni.
Àkànjí bí àmọ́ à ń pè.
Lẹ́kẹ̀ni. Dákun, kí ló tó fi ń pè mí? Kí wọ́n bọ aṣọ kí wọ́n bù ọ̀ṣọ́.
Ṣé ìgbé mi àti ẹwà níjà ni?
Ṣé mo ti pé mi ò fẹ́ ọ? Ṣé dandan ni?
Kí wàá mo ṣe fún bàmí rẹ náà ó sì bá ń bẹ̀ wọ́n.
Wọ́n yẹ kó gbọ́dọ̀ àwọn lọ́kọ́ lọ bí wọ́n.
Dákun.
Ó ń bí mi o.
Débi pé mo ń bì mí kì í ṣe pé òun náà dáa lóbìnrin. Nígbà tí mo pe bàbá rẹ̀, bàbá wa kò yọ pé tó wọ́n sọ̀tàn rẹ̀ fáwọn pé tọ̀ ìran yín ẹ̀rí ìdíjókòó
Gbẹnu lọ́wọ́ gbẹnu sọ̀hún. Bíbí mi àtọkọ mi àlà ń sọ̀rọ̀, kí ló kàn ọ́ sọ̀bọ lẹ́sàn pàǹtọ̀ ọ̀rọ̀, kí ló kàn ọ́ tó ṣe yún ẹnu bí ẹnu àyànràn tí boyún jẹ́ wọ́n dà sọ̀rọ̀ yìí. Dákun, èmi àtọkọ mi ìlàjọ ń sọ̀rọ̀.
Tá nà kọ̀ fò.
Ọ̀rọ̀ yóò sì kàn rárá, mo fọlọ́ ń bí ọ.
Àkànjí jọ̀ọ́.
Ó ti tó.
Àkànjí dákun.
Ó ti tó ẹlẹ́kùn ọkọ. Yòókù wọ́n ní abomilámù rẹ̀ sì ní máa rẹ́gùn ni wọ́n ròyìn yín fún wa àmọ̀lúbi tẹ́ ẹ ti wá ìrìn àjò làwọn àrán yín rìn lọ́wọ́ ìgbénú ìlú ìwọ sẹ́kùn sọ̀rọ̀ yẹn ní kọ́rẹ́ ẹ̀mí ọ̀fi ọ̀nà sọ fọ́ọ̀rẹ́ rẹ tó dúró ilé ìtò pé nǹkan kan náà jọ nìyí òun náà kúrò èèyàn pé.
Irọ́ orí yàn.
Ebi bàbá alágbàdo tó jábọ́ lórí àwọn orí èèyàn pé.
Tó jábọ́ lórí ọ̀pẹ Orí yàn pé.
Ká tó wá sọ wá wíta ìwà wí ìsọ lọ fẹ́ lọkọ abẹ́rẹ́ ìwòde mọ̀ pé ta adẹ́kùn tí ó sì fún ni o àdédé ìdè sunkún ọkọ látàlẹ́ àná kọ́.
Tí ẹ bá jẹ́ wípé ògùn orí burúkú ni ìwọ náà Àkànjí ọ̀wà rẹ̀ èèyàn gidi bá rẹ̀ ọwájú ètò gbẹnugbẹ lẹ́yìn yìí lọ́wọ́ à ń bá rìn sí èèyàn wá lélẹ̀ awáyé má jẹ́ nìkan jẹ́ wèrè tẹsẹ̀tẹsẹ̀ èèyàn tó ń bá rìn ẹjọ́ yín kúkú kọ́ ṣe bí ìfẹ́ ni ìfẹ́ ló mú mi mọ́ pì ọ́ òkùnkùn àkànná tẹ́lẹ̀ náà ò wúlò ọ̀jàjà jẹ òye ra bùsàn èmi náà mọ ọmọ tí mò ń wá kí la kí ni kí wá ni àti àǹbí àti àǹbí bàbá rẹ̀ náà délé yà náà mọ̀rànjú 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 mọ̀yàn kí wá ló sì ẹ lọ ẹ mọ̀ lọ.
Ọ̀rẹ́ mi
Ìyá wa mọ̀ fẹ́ sọ̀rọ̀.
N tó ṣe dùn mí èmi ló wá dáwọn kinní rádaràda yìí kán máa wẹnu sílà èmi tó jẹ́ wípé mo mọ tí mo tó mo mọ tí mo
mọ̀. Kúkú mọ̀ ọ̀rẹ́ mi mo mọ Ọlọ́run gbọ́ mọ̀ mọ̀.
Kí ló bá dọ́dún èyí kan rádaràda torí bí àwọn ẹ̀rọ.
Ìfẹ́ ni.
Ọ̀rọ̀ ni aláṣọ opó ẹ̀yin náà rọ̀rọ̀ sọtẹ́ gbé kẹ́ abẹ́rẹ́ kíni kóró kóró kájúlẹ̀ kẹta wọn ni ẹ dákun kí ló mọ̀ sí wọ́n fẹ̀ kẹ́ wọn sáran nù.
Tó tẹ̀ yé mi yé.
Ìyá wa dúró wáro wáro ọ̀yẹ́ yìí ìyá wa ẹ wá nìkan rè gbá.
Ọ̀rọ̀ burúkú bẹ̀rẹ̀ rẹ̀.
Dákújọ́ mọ̀ ẹ máa lọ orí yín.
Ọ̀rọ̀ náà dùn.
Ẹ̀yin olòṣì.
Ọ̀rọ̀ náà dùn.
Adébíyí aládìí àgbà wọn bọ̀ dé sàlẹ̀ ọkọ rẹ̀ Adébíyí Adébíyí nígbà aládìí àgbà wọn bọ̀ dé sàlẹ̀. Ó lórí èèyàn tí ọ̀lẹ́ yìí bẹ́ẹ̀ ti bàjẹ́ ìgbà yìí ti kọjá lọ eléyìí ti ègbè góńgò àgbọ̀n ẹ dákun bí ẹnu wo ní ẹ̀dá ọmọ sí Ọlọ́run lọ́dá wèrè.
Ìmọ̀
Kò lè mọ́sẹ́ bí ọ̀gá rẹ̀. Ayé mi o.
Olúọdẹ tí èsè pò ń bá wa ń jà láàfin gbogbo ìpàdé tá à ń ṣe láàfin kò sí kankan nú rẹ̀ tó yọjú.
Ibi tá a bá ti jókòó tínú ọba ti konú kálukú ó kókò ẹ̀ kó jókòó. Èmi sì fẹ́ kí n máa gbọ́ lẹ́yìn kankan ń gbọ́ bàbá wà tó bàbá ń gbọ́ lẹ́yìn kankan. Iná èmi àti balógun òsì wọ̀ lọ́jẹ́ ń buye pẹ́ lé mi di ọ́ kàkà kíkì ni wọ́n ṣakápò ẹkùn kó ní gbọ́ dágbó méjì.
Sórí wíwá bí mi nítorí ọ̀rọ̀ balógun ni o.
Balógun.
Bẹ́ẹ̀ ni ṣé mímọ̀ sí rẹ ni ọ̀rọ̀ Àníkẹ́ àti ọmọ rẹ tí wọ́n jọ ń ṣe ìfẹ́ ní kọ̀kọ̀ bẹ́ẹ̀ gbogbo aláṣìmọ̀ láàfin pé ìwọ àti balógun àtàtọ́jú nìyí.
Àníkẹ́ ọmọ balógun ń tẹ̀lé ọmọ mi kì kí ni a fi sùn ṣé a fẹ́ dógun lẹ̀ ni.
Tó o sì mọ̀ pé ìwọ àti balógun tá à ń sọ̀rọ̀ rẹ̀ àtàtọ́jú lẹ́yìn méjèèjì mo fẹ́ kó o rò dáadáa o.
Ọmọ balógun ò rí ibi tí ó ṣe ru ẹ̀ka bẹ́ẹ̀ ni kì í sọ̀dẹ̀ mi ní ọ̀wà èmi ọ̀bọ̀ ọmọ tèmi sọ̀rọ̀ ni kò sí ń tọ́jọ́ iná lèmi ẹ̀tù ní bàbá rẹ̀. Ọmọ tèmi sì ti sìn lẹ́yìn rẹ̀ bó ń bá wá kọ̀ tí ọ̀bá rọ́kùnrin tí ó pè òun lọ́mọ ọgbọ́n bọ́ bá jẹ́ pé mi mo bí ọmọ mi wọn bí dáa tó bẹ́ẹ̀ kọ́ lọ rè fi ọmọ balógun pé wọ́n epo àbá ìrówó rà obì ń bẹ káàkiri káàkiri àárín ìlú lójọ́ mi èèyàn gidi ẹja mi mẹ́ ẹja mi mẹ́ ẹja mi mẹ́ ẹ̀ẹ́ tó ṣe kókó jù ń bẹ̀ ọ̀rọ̀ bí ìlú yìí ó ṣe dáa lọ ìyá mójútó àwọn abá olókè méje tí ẹni wọn ó gbé ṣàkọlẹ̀ wá sí ẹ ti bíá.
Kódà ó kọjá èrò ọkàn gbogbo wa ní ààfin nǹkan tó ń gbé wá lọ́tẹ̀ ó pọ̀ o ó pọ̀ kódà yóò kárí gbogbo ilé fa.
Kí kábíyèsí ọmọ ṣàfihàn wọn bá ń kó tèmi àbí kí ló kù.
Àníkẹ́nìkẹ́ aya mi tó tán sórí bí bá mi bá ilé olóòdẹ bá mi òbí bí mo ṣe ń wù tí mo jọ mo lọ́ọ̀dẹ tí wọn náà sì jọ mo balógun sórí pé ọlá fẹ́ yé ọlá nù gẹ́gẹ́ sí gẹ́gẹ́ bí bá mi bá ilé dénú bá mi ó dùn.
Ẹ lẹ́ o. Àníkẹ́ kọ́ ni.
Bá mi.
Àníkẹ́.
Àníkẹ́ nu.
Ọmọ balógun. Dìde. Àníkẹ́. Mo fẹ́ kó yálé mi sọ́tọ̀. Ya ẹ̀dẹ̀ mi sọ́tọ̀. Njọ́kíjọ́ tí n bá tún já pẹ́tẹ́.
Ẹsẹ̀ lẹ́yìn ọmọ mi, àbí mo bá rí ọlẹ́dẹ̀ yìí, n ó jẹ ọmọ tí ń pè lógun. Má kò rí àpò méjì wọ́pọ̀ tó ọgbọ́. Ìwọ tó bá jẹ́ pé mi ni bàbá tí mo bí ọlọ́mọ, tó jẹ́ pé mi ni mo dáṣẹ́ rẹ, njọ́kíjọ́ tí n bá tún já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ lẹ́yìn ọmọ yìí, n ó jọ dá mi mọ̀. Ọgbọ́n.
Bá mi.
Kí ló fẹ́ wí? Ìwọ ọ̀ya àfírà àfírà n tí mo wí ń lọ rè sọ fún bàbá rẹ bẹ́ẹ̀.
Bá mi.
Sórí rẹ ò burú.
Ẹ dákun, ẹ sẹ́yìn lẹ́ wáyàwó fún mi ni. Sẹ́yìn lẹ́ wáyàwó fún mi ni. Ẹ wò, ẹni tó wù mí nu o, ẹni tó wù mí nu. Kẹyà sí nǹkan tẹ̀sí ni.
Tí ó sì lóòrùn gangan. Òrùn yóò wá pọ̀.
Ẹ̀yin mo wá rí o.
Ṣé kò lè?
Lórí ọ̀rọ̀ Àkànjí ni o.
Kí ló mú Àkànjí?
Mo délé wọn tí mo ní kí n lọ wò ní bàbá rẹ bá dé, ṣe náà lé mi bí ajá.
Olóde lé ọ bí ajá.
Wọn láwọn ò fẹ́ kí n fi ọmọ àwọn, kí n dẹ̀yìn lẹ́yìn ọmọ àwọn.
Ṣé o sì wá rí tó lu ọdẹ sí o? Wọ́n fẹ́ fi mọ irú àyàtọ̀ jẹ́ ni pétọ̀ bóyá ọ̀là mú mọ́ra. Sórí mọ̀jẹ̀ ń tọ́ ẹ jẹ́ gbọ́dọ̀ obìnrin gbà lè fún wọ́n fẹ́ fi mọ irú ìwà rẹ ni. Fọkàn ara rẹ balẹ̀. Sórí òrùn tí ń bẹ lókè yìí ọ̀tá sọ ọgbẹ́. Ṣé o sì gbọ́? Nígbà ń bá wá sí tán, èmi náà wá ìwọ́n dọ̀dọ̀ olú ọdẹ yìí sì lọ bá wọn sọ̀rọ̀. Ó rí kí wọn sì ní í sí bẹ́ẹ̀ wọn sọ sí.
Ṣẹ̀sì mọ̀ pẹ́yìn lẹ́jẹ́ kọ́rọ̀ fẹ́ wó wọ̀.
Gbogbo ẹ̀ ní sì lè sàlẹ̀. Ọ̀dà o, báńkìyà mi rẹ o, rọra o, gbèsè lóòrùn o. Kí ló máa ń sojú ọdẹ bíi ìwé báyìí? Máa sí nǹkan yóò sá máa ṣe wọ́n sí àwọn ohun tó máa ṣe wọ́n.
Lọ́dà fún Adétòní.
Ẹ kú àti agbára Ọlọ́run kókókó báyìí ni àrò tó mọ̀ ní lágbára Ọlọ́run kókókó là bókúta o, irọ́ kú wọn kan wá dà sí tí ó ṣe yín. Ẹ̀gbọ́n mi tí mo ní wá rèé, ọ̀rọ̀ ó wúwo pọ̀ lọ́kàn mi. Ṣùgbọ́n ń sọ fún jẹ́ pé èmi náà mo jẹ́ bí àbíkẹ́yìn nínú ọmọ ìyá wa, ẹ̀yin sì ní bàbá wa. Mo wá wò pé ọ̀rọ̀ yìí náà bí n bá lè wá sọ fún yín, kò yẹ kó jẹ́ pé yóò tóbi jẹ́nu mi lọ.
Ọ̀rọ̀ wo? Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Àkànjí ni.
Àkànjí sákànjí ti wá lọ rèé fẹjọ́ mi sùn ni kí ló ṣe o.
Kò lẹ́sìn kankan o, kò lẹ́sìn kankan, nǹkan kan ò sì mú níwájú Ọlọ́run àti yẹn. Ṣùgbọ́n ẹ̀yin bàbá náà lẹ bọ̀ lẹ pòwe lẹ ní bọ́mọ eke bá tó lọ́kọ́ ń lọ́kọ́ ni, bọ́mọ eke bá tó ládàá ebe ẹni ẹja papọ̀ káfẹ́ kàràdà fún un. Mo ń wòye bí Àkànjí bí ṣe mú àwọn obìnrin wálé gẹ́gẹ́ bí omidan tí ó fi ṣèyàwó, mo sì rí i pé bí ṣe mú wọn wá lẹ́ ń kọ̀ fún un. Mo wá wò pé kí n sì wá yọjú sí kí n béèrè lórí ọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n mi.
Àtòní wọ́n kọ́ ìyá wa kìí sobìn bẹ́ẹ̀ lọ́dẹ bàbá wa, wọ́n fẹ́ ìyá mi ní sùlọ́kà ni. Èmi ọ̀fẹ́ kákànjẹ́ ọkàn lọ rèé ná ọ́hìn ẹ̀kọ́ lórí ibi àgbọ̀ngbẹ́ga àbí kọ́ lọ rèé fọ́mọ èèyàn kéèyàn wọ́n nílé làwọ̀ àtòsọmọ lórúkọ. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó ṣe sùúrù kó wóbìn gidi, tó bá sì ti móbìn gidi wá, èmi ò mọ̀ pé óbìn gidi rè.
Èyí ò ní. Yóò ní nǹkan tágbàlagbà rí tí fi ń sáré inú ẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni bí nǹkan ò le.
Torí pé bí nǹkan ò bá lé lé nǹkan. Ọ̀dà wọ́n ní tèmi.
Bọ́ba tí a dọ́dọ̀ rẹ, ìwọ náà ṣàlàyé fún pé kó náà lọ rèé sa obìnrin fẹ́, kì í ṣe gbogbo obìnrin téèyàn bá délé èèyàn kàn fẹ́. Ilé làwọ̀ àtúnṣọmọ ló kọ́ kò sì jẹnu àdìtò ní yọ sì dúró kó ọ̀dà ọ̀dà o àjítòní.
Wọ́n bá sọ, wọ́n bá sọ. Ọ̀dà o, ọba lè bá ń kí o. Àbùdá. Ọ̀dà o.
Àkànní ti lọ rí ń tójọ́ mi káàkiri, ó tún ti tójọ́ mi dọ́ọ̀dẹ àjítòní. Tèmi yé mi, tèmi yé mi, ó kàn lè fẹ́ mi.
Ìjẹ́ wá dé.
Òde o, torí bó bá ti sí ó ti sínú, ó sì mọ̀ pé bí ogun bí ogun báyìí ní máa ń ṣèrànà akíkanjú.
Bẹ́ẹ̀ni. Ọ̀kẹ́rin, ń bọ̀ ni wọ́n ti ń bọ̀.
Àti ọ̀dọ̀ Ọmọlúọ̀tẹ́ ni.
Ọmọlúwọ́dẹ. Ìjọkíjọ ìjọkíjọ tí n bá tún já pátá ẹsẹ̀ rẹ bẹ̀ ni mo kọ́ fìrí rẹ. Mo ní mọ̀nàmọ́ná ọ wọ́n jẹ́wọ́ fún ọ irú bàbá tó ní.
Ìyá rẹ̀ ò gbọ́dọ̀ kọhùn sí lẹ́nu tí. Ẹ wo bí ìjọba tẹ́tẹ́ bá ti rán ọmọ olúọdẹ láàrin ẹ̀ta lọ fà.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó ní wọ́n fẹ́. Ó ní wọ́n fi sáde orí torí mo nífẹ̀ẹ́ rẹ̀ gan-an. Ó ní wọ́n fẹ́ o.
Ẹ bẹ̀ wọ́n mi níyàlẹ́ mi jù. Àkànjí, Àkànjí, bàbá o.
Dánú.
Sọ wà lóòdó òun mi
Ẹ sùn lẹ́yìn ni.
Irọ́ àsùn ilé wa ọ̀rọ̀ tó bá ti balẹ̀ nìkan ifú ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ tí mo sì wà bọ́ ló ṣe pàtàkì orí tí mo gbé náà lọ́ọ̀ ni.
Ní kíni? Ní kíni?
Ọ̀rọ̀ àlékẹ́yìn kí ló dé? Kí ló dé torí bí ajẹ́ ẹlẹ́kọ̀ọ́ kí ló dé?
Ló dákẹ́. Bàbá mi bẹ nílé.
Bàbá rẹ̀ náà mo ní wá rí àwọn Àníkẹ́ nígbà tó ń dáa ni oní bàbá rẹ̀ rànjú wọn bàbá mi àá àmọ́ wèrè kọ́ ẹ̀rú wáyà rẹ̀ ni ò lè sọ fún ẹ̀rú lè mọ ọ̀bọ̀ kọ́ ìfẹ́ tí bàbá rẹ̀ ń ṣe ọ̀dà sábà rẹ̀ wáyà mi wò mí fún ọ ni orúkọ bàbá rẹ̀ ọmọ ṣe bí wèrè bí wèrè alágànà bá kọ̀ wá sí wàhálà nìsín jẹ̀nà bàbá kí n kú ṣàlàyé rẹ̀ fún.
Adio, ẹnu rẹ ò ní pa ọ́. Ní kíni?
Ọ̀dà
Dákun, so kógun àyà ni.
tí kí ni fi ṣe
So ti gbàgbọ́ àyà láwọn àwọn àjẹ́ ni.
tí mo fẹ́ ṣe kí ni.
Olúọdẹ máa ló ń bọ̀ wá bá.
Rí bàbá rẹ̀ ọmọ pé táwọn ń ṣe ọ̀dà o, àwọn èèyàn ní sì máa bẹ̀rẹ̀ wọn ò lè sọ fún ọ. Mú ẹ̀kọ́ bàbá rẹ̀ olúọdẹ nínú ìsìn èmi jọ̀ gàlà sábà rẹ̀ ó fi pa mí jẹ. Bàbá rẹ̀ ò lè ṣe sí ń gbá lára tèmi tìyàn bọ́ọ̀ta tó bá sàn kó àríyàn lónìí tó bá ti dà rẹ̀ fẹ̀ mọ́jú lọ́la wọn ò ní sùn torí ọ̀rọ̀ Àníkẹ́ wọn àbọ̀tọ̀ bàbá o ibi orí yín kù sí rè, ibi orí yín ti dáa rè, kò sí tí wọ́n ṣe fẹ́mi pétọ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà mo ti yọ.
Ọ̀faramọ́ tó bá ti wá dọ̀là báyìí wọ́n mà ní kẹwàá yọ wà ná kinní rẹ̀ lẹ́ báyìí ọ wà á lu gbogbo ibi tó ti já ọ wà á tún já gbogbo ẹ̀ pọ̀ tó já tán pátápẹ́tẹ́pẹ́tẹ́ báyìí lójú mi báyìí lọ́la bẹ́ẹ̀ ni ọ̀faramọ́ àbọ̀ ọ̀faramọ́.
Ó fara mọ́. Ó dà báwọn.
Òmí sọ tó bá rẹ sábà rẹ bá dé lọ́la ọ̀pọ̀ oní ẹ̀sìn tìyàn mọ́lé wọ́n wà ní ọgbẹ́ wọ́n wà ní agbára ohun tó máa mú ọkọ ọmọ fanìkẹ́ ọ̀la báyìí yóò wà yóò sì bọ̀rá rẹ̀ báyìí ó sì jìn tààràrà láàárín gba yóò sì rí ọ bẹ́ẹ̀ ni.
Ayọ̀ rẹ̀ mi ti ta. Olórí ibú rẹ̀, wo bí ihun tí ń ṣe ń bẹ nínú mi, kó o gbẹ́nu dákẹ́ orí pẹlẹbẹ bí àpò.
Nǹkan ṣe mí o.
Èmi ló ṣe ọ rí bí ká gbọ́.
Mo ti fẹ́ ra kù ni o.
Fún ta ni?
Àkànjí ọmọ Olúọdẹ. Àkànjí ọmọ Olúọdẹ. Pékélé pékélé arúgbó jẹ gbèsè níta ní ọ̀sán. Ẹ̀rù sì ń bà mí o. Ṣé ẹ sì mọ̀ pé bàbá rẹ̀ ò fọwọ́ sí kémi àtàkànjì ó fẹ́ ra? Ẹ̀rù bàbá rẹ̀ ń bà mí o.
Kó wá láti wá sí.
Kò tiẹ̀ yé mi o, mo ṣe ní wí fún yín kẹ́ ẹ fún mi mọ̀ràn wo.
Èmi ò bá fún ọ lámọ̀ràn káre boyún ìjẹ o.
Wo, mo fọwọ́ sí nǹkan tọ́rẹ́ mi sọ, járe bàjẹ́ níwọ̀n ìgbà tó jẹ́ yí pé bàbá rẹ̀ kúkú fẹ́ fọwọ́ sí kíwà tí ò fẹ́ra yín. Òun náà sì ní kò sì tí ì mọ̀, járe bàjẹ́ náà ni o. Wọ́n kú ńkọ́ ò lè kú. Wọ́n kú ńkọ́ ò lè kú.
Àníkẹ́ àyà mi, mo mà lórin tí nǹkan fún ọ. Kí nǹkan fún ọ. Iyán ló wù mí mo rọ̀ méjì odò. Ọbẹ̀ ló wù mí mo bá rọ ọmọ kòkó. Àníkẹ́ ló wù mí mo rọ̀ máyà mi. Àníkẹ́ mi, Àníkẹ́ mi ọ̀hún, ìfẹ́ mi tòótọ́. Àníkẹ́, mi bí mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Dákun síbẹ̀ òun náà nìwọ náà sì nífẹ̀ẹ́ mi. Nítorí mo nífẹ̀ẹ́ rẹ̀.
Tí wọn náà sì ń fẹ́.
Àníkẹ́, ó pèsè mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀ mọ̀nàkà yìí. Wo bí kódà Ní gbogbo ìgbàkúgbà tí n bá ti ń wọ̀ lójú, bẹ́ẹ̀ ni mo máa ń rí ìyá mi Àkànjì. Sórí ìfẹ́ tí mo ní sí ọ, òun ni mo ní sí ìyá mi Àkànjì tó kú. Gbogbo ìgbàkúgbà tí n bá ti wá ń ronú ìyá Àkànjì, bí n bá ti rí ọ lẹ́gbẹ̀ẹ́ mi, mi ì rí nǹkan kan rò wọ́n. Ìfẹ́ rẹ ni mo wà lọ́kàn mi ní gbogbo ìgbà.
Bó ṣe wá nífẹ̀ẹ́ mi tí n bá sọ fún ọ pé mo fẹ́ràn àkókò.
Àníkẹ́, ìwọ̀n gbàlù tí mo jọ́ mọ̀ ni. Ìgbàlù ń pa àwọn onílù lánàá lù, ń pè ẹ wá máa lùlù fún mi o. Tó bá ní kí ló ń dùn náà mi ni à. Aya mi Àníkẹ́ ló lóyún torí tí gbogbo ibikíbi tí gbogbo àwọn aráàlú fojú sí, ọ̀nà ọmọ padà gbàbẹ lọ́mọ náà. Ọkọ Àníkẹ́ Nìkẹ́ mi nífẹ̀ẹ́.
Lẹ́rù bàbá rẹ̀ ń bà mí, Àkànjí. Ó sì mọ̀ pé wọn ò fọwọ́ sí kí mi àti ó fẹ́ra wa.
Àníkẹ́, Àníkẹ́, má máa ràròkàn mọ́, tó ráròkàn àròkàn nífẹ̀ẹ́ kó àsundà wà. Orí bàbá mi tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ máa lọ́rọ́ mọ́ tòmátò wọn ayé àdàdé òbí ẹni tí wọ́n bá bá nájà ní kò wò. Àníkẹ́ ò sì má wà ríwọ ọjà. Òbí tó bá ṣe pé tí bàbá mi
Inú mi ṣẹ̀ṣẹ̀ wá dùn.
Nǹkan tá a ṣe nù, nǹkan tá a ṣe nù lórí ọ̀rọ̀ bàbá mi.
Bàbá wa o.
Ẹ ṣeun.
Bàbá wa o. Bàbá wa o.
Tani?
Ìyá mi.
Ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra. Ọwọ́ sí.
Ọ̀nà oko la mọ̀ ń lọ. Bá a ti wá ń lọ sọ́nà oko la rí arákùnrin àtàrábìnrin tó pé bàbá wa Àbàtì làwọn ń béèrè. Odù sì ni wọ́n yìí sàmùfọ́ olóko tiwa. Nítorí ẹ̀ ló jẹ́ kí àfọ̀nà oko lẹ̀ ká mú wọn wá sí ọ̀dọ̀ bàbá wa Àbàtì o.
Ẹ kò parọ́, ọ̀rẹ́ mi sùúrù bó ṣe rí gangan ló ṣe sọ̀hún. Sẹ́rí a mọ̀ pé bàbá wa Àbàtì gbajúgbajà ni wọ́n nù ló wà. Àwa gbọ́dọ̀ gbọ́ pé èèyàn kan ń béèrè wọn tí ò sì mọ wọn lé ọ̀dọ̀ wọn ká má mú wọn wá. Ìdí nù tá a fi mú wọn wá sílé.
Ẹ̀sìn pàtàkì ọ̀rọ̀ lẹ kúkú sọ òótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ṣé kèé ṣe torí láburú kankan lẹ̀ fi ń wá?
Àtìlú Ọ̀dẹ́dẹ́ la ti ń bọ̀, èmi àtaya mi sì ni. Ẹ dákun, a fẹ́ wá rí bàbá wa Àbàtì ni, ṣé bàbá ń bẹ nílé?
Kò sí láburú, bàbá ń bẹ nílé.
Ẹ ṣeun.
Ẹ̀yin ẹ wọlé, ẹ ká lọ. Ẹ̀yin ẹ kílí ẹ ṣé o.
Ẹ ìyá wa, àwa ń lọ́nu o.
Ọmọ mi dà?
Ọmọ èwo?
Ọmọ mi tọmọ rẹ gbé lọ.
Ọmọ èwo? Èmi gán wá ọmọ tèmi. Kẹ́nì kankan má wà tó sọnù sọ́dọ̀ èmi o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Wá o, wọ́n wojú rẹ o.
Èmi.
Wọ́n wojú rẹ o.
Èmi.
Wọ́n fọwọ́ mọ́ mi sí o.
Èmi gan wojú rẹ.
Tẹ́lẹ̀ lọ́kì bẹ́ẹ̀ bò.
Ńgbà abẹ́rẹ́ sọnù tẹ́ fẹ́ lọ rẹ bẹ́sẹ̀ kó lọ́wọ́ ẹ̀. Kí ni ó ṣẹlẹ̀ rí?
Ọba àwọn ọmọ mi.
Ọmọ èwo?
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Wọ́n tàn náà wá tí wọ́n mọ̀ kú sọ̀tì. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Bẹ́ẹ̀ ni.
Afẹ́fẹ́ ò ní fẹ́ kó gbé odó, ìjì ò ní jà kó gbọ́mọ lọ, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọ̀dà àbáwọn, ọ̀dà àbáwọn, ó rí mi bí ìran.
Ìwọ.
Ẹ bọ́ bá rí mọ̀nàmọ́ná mi tó dé, mo kalẹ̀kùn rẹ iná mo gbé dé.
Ọ̀ bẹ́ mi gan nídìí ogun.
Ọ̀dà ọ̀dà.
Bẹ́ẹ̀ ni àjànàkú tó bá sì bínú wọlé ẹkùn yọ bẹ́kùn nídìí ogun. Ọkùnrin ní nǹkan kan lẹ́mìí sí mi, ó ní nǹkan kan lẹ́mìí sí mi, ó bẹ́ mi náà bẹ́ẹ̀.
Ọmọ Olúọdẹ mọ̀ ti gbọ́mọ balógun sálọ. Ọmọ Olúọdẹ gbọ́mọ balógun sálọ.
Arọ tí sì ń dáná làwọn méjèèjì, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní í dá sí. Ọ̀rọ̀ ń wò yé mi, mo fi ní wá sọ fún ọ. Wọ́n sì ní ìsín wò, ìkòrò wò, ohun abádìjọ wò, gígùn ní gún o. Yàtọ̀ fún wọn là máa ń pé gbọ́n ni báwọn àgbà ṣe sọ. Ẹ̀yìn pé gọ́ o, ọ̀rọ̀ ń wò yé mi o.
Ó ṣeéṣe kọ́mọ yìí o, àtọmọ balógun àtọmọ Olúọdẹ mi ọ̀sán látọ̀nà méjèèjì fún ara wọn. Kí wàá ní ọ̀sẹ̀ lẹ̀bi ọmọ bá ní tọ̀hún bá ti wá bá ọmọ ọba Olúọdẹ lọ ní bàbá rẹ̀ ọba lórí ìhun burú ní ọmọ afẹjú tó o ní ọmọ ṣòfò ọ̀rọ̀ tàọkọ́ ọ̀tẹ lọ́rùn ìkejì ọ̀tẹ lọ́rùn dákun sóni ọ̀fẹ́ yàwó fọmọ rẹ̀ ni.
O ah
Ayé ọ̀la yóò ti dé ní ìsìn tọ̀ wọ́n bá mú nǹkan kan wọ́n bá ní tọ̀ àti ro mẹ́sẹ̀ òle bí yọ̀bá sàṣe súnmọ́ yóò ṣe rí sá wọ́n sì rí sá só burú jù ni.
bẹ́ẹ̀ o, kí ni sí bẹ́ẹ̀ o.
Ẹ mọ̀ sọ pé Olúọdẹ ń dẹ́rù báyìí sẹ́mi ìjọ gàlà ni ẹ̀jẹ̀ ara mi òkùnú gbá kí wàá ní wọ́n lórí àwọn obìnrin tó fi láwọn ọ̀pá èmi ó sọ tọrọ kò dá kò lè fà ńlá sọ̀yà láyé kan tí mo wáyé èèyàn lè mọ wà méjì sùnmẹ́lẹ́ èmi ó láyé mi tí ó dalẹ̀ ẹ̀ ń bá sì ní kí tètè kú báyìí ọ̀sán kan ju ọ̀run mi kódà bọ́ bá ní tètè kú bó ṣe jókòó wájú mi ọ̀ ṣáájú mi rọ.
Sórí ní tí mò ń sọ fún ọ nu, bólú ọdẹ sí wa, ó ní tí fi ń gbọ́rọ̀ nù lé o. Tó bá lọ gbọ́, tó bá sì gbọ́ mú,
So wá rí ẹnu rẹ, wọ́n gbé wá bí ẹsẹ̀. So rẹ́sẹ̀, wọ́n wá gbé wá bí ẹsẹ̀, yóò sọ yóò sọ sọ.
Ẹgọ alẹ́ ẹgọ. Wá dá sọdá sáwà sọpá lórí yín ọ̀gbọ́n sọ wà lórí yín òpin ní ẹ̀gbọ́n àbí tẹ bá ráàyè tẹ bá lọ́rọ̀ mi kì í pàtó.
Yóò ná àwẹ̀rú ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ wa Àníkẹ́ tó mọ̀ sálọ, àmọ́ dúró rẹ̀ láti jọ yìí.
Wọ́n ohun tó sá lọ náà ní ọ̀sán dé òun ló mọ̀ àti wípé gan-an ṣé Olúọdẹ ó ti lè mọ̀ jù sóun ló fẹ́ fọmọ rẹ̀ fáyà ni, sóun ló fẹ́ fọmọ rẹ̀ fáyà ni, ó sì àwa múra kankan kan. Àníkẹ́ náà ni ó ti sá lọ, ó ti tó sùpà 4 kó sì tó sá lọ náà ní oyún rẹ̀ ó ti tó sùpà 2. Ohun tó sá lọ ó náà ní ọ̀sádé yọba wa láyọ̀ àbí kí ló tún fẹ́ ká sọ.
Wọ́n ọ̀rẹ́ mi, àwọn náà mọ̀ táwọn ọmọ ọlọ́bì à ń lọ tíá.
Bámi má bọ̀, bámi má bọ̀, bámi màmá kan ti. Kéde kí ló dé? Ìwọ.
Ọwọ́ mi bà.
Irú ẹ̀sùn wo ló gbé mi ìwọ ọkùnrin?
Èmi mọ pa.
Ọ̀pá mi lọ́mọ.
Ilé rẹ mo ti bókun ọmọ mi.
Ó ṣe ní ẹni tá a bá a pa lọ́wọ́ ẹ̀ ń lọ́ya. Fún ọ̀tọ̀ ọ̀dẹ́wọ̀ yìí, ọ̀ tẹ̀lé ọmọ yìí.
Níwọ ẹgbẹ́ ní sùn lóòrò. Pàlájà ló sùn lẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Bẹ́ẹ̀ ni.
Ó tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n pa ẹ́ lápapọ̀, wọ́n pa ọ́ dànù. Èmi tí mò ń pààyàn kiri lóòjọ́. Tiẹ̀ ó ta.
Sẹ́rí bí mo ṣe lálàá òun gẹ́lẹ́ nù. Kò sì sí ohun tó bà mí lẹ́rù púpọ̀ jù nínú àlá òun òjò wípé títáyà mi Àníkẹ́ tí mi àṣẹjọ sákó nínú ìlú wa yìí. Mi bí ẹ mọ̀ pé kò sẹ́nì kankan tó mọ̀gbà tí mo sákó nínú ìlú àti Àníkẹ́.
Kò mọ̀ sí kó tí ó má pàgbà tá à ní bá olórí ẹ̀ níbẹ̀. Kò wá sí ní tí ó wà sí ọ tí ó jẹ́ káyéfì fún tó bá ti lè fi tó bàbá wa àbàtì tó fi tó wọn létí, kò ní ní wàhálà kankan nù.
Ẹ sọwárí ọ̀rẹ́ wa, ó wà ní jẹ́ kí yín bọ̀ lọ́kàn jẹ́ sórí gbogbo tóun sọ ẹ gbogbo ẹ̀ pátá ni ó nàtúnṣe. Àti pé ọ̀dọ̀ bàbá wa tó dé sí bàbá bàbá bàtì wọn mọ̀ sí ìyẹn rẹpẹrẹ, àbí kí mo sọ wọn sí ìyẹn rẹpẹrẹ o. Gbogbo tó bá di pé ń bọ̀ lọ́kàn jẹ́ tó ń dùn lọ́kàn sọ fún wọn, gbogbo ó sì ní àtúnṣe. Àbí kí lórí mo sọ ọ̀rẹ́ mi.
Tó létí fi tó bàbá wa àbàtì fi tó wọn létí.
Ẹ ṣeun ìyàwó. Nǹkan tó yẹ pé kí n ṣe kí n fi ọ̀rọ̀ yìí tó bàbá wa àbàtì létí. Ẹ ṣeun, ṣeun mo dúpẹ́. Ẹ ṣeun mo dúpẹ́. Nǹkan tí mo ní kí n sọ fún náà ṣeun.
Ọ̀rẹ́ wọ́n wọ̀ sí torí ẹ̀ gbé sọ́kàn o.
Àlámọ́gọ́ àlágọ́ àlámọ́gọ́ ẹni tágbàlagbà sì jókòó tó rí tọmọdé bá gorí àjà ó ṣe é ṣe kó mọ̀ rí.
Kò tẹ̀lé rí, kò tẹ̀lé rí, kò tẹ̀lé rí.
Ọ̀rẹ́ wa rọ mi yún lẹ̀ yún lẹ̀.
Olólùfẹ́ mi, lọ́jọ́kọ́jọ́ tílẹ̀ bá sùn, ìràwọ̀ jáde, á tàn kárí àgbáláyé.
Àmì àṣẹ.
Ìwọ ni ìràwọ̀.
Adébímpé. Ẹ mọ̀ kújọ́ mẹ́ta, ìyá mi rẹ̀ ń kọ́.
Ìyá rẹ̀ ń bẹ ń bí ọ́fíìsì.
Dákun mọ́ bí wọ́n sọ ń pò síbi mọ́jọ́ olóbi mo tún wà mọ̀ rẹ wá rí abẹ́ igi ẹ wá ń ṣeré gbádìgbádì yín ọ̀dà.
Ajẹ́pọ̀rí ẹ̀ burú. Ìgbò débì nítorí Ọyọ kọ́kọ́ ṣe ni wípé ẹ kú dúró o, ẹ̀yin èèyàn mi o.
Nùbọ̀ wa ni wọ́n ṣe jẹ́ sí ọ.
Ọkọ tèmi rè.
Mo dáná, mo dáná o. Adébímpé, káwá tiẹ̀ wá sọ pé ìyá ọkọ wa jí ọ̀wọ́ odidi ọmọ yẹn lóde ní gbogbo ònú ìlú yìí.
Ní ìyá lọ́nà.
Ọ̀wọ́ àrọ́kọ fẹ́ mọ́ ṣé eléyìí tí ó kùnú, eléyìí tí ó kùnú kankan tí ó wúlò fún èèyàn, tí ó yàjá jẹ, tí ó yéèrà àbùsàn iwájú rí ọ̀dà ẹ̀yìn rí ọ̀dà.
Jẹ́ kó rí ẹ pé o.
Dákun wá sùn lé ọ lórí sọ́ọ̀mọ́ fà sálẹ̀ ní àbọ̀ ọmọ fà o.
Ó èmi ò lè bọ̀ ọjà, ní ìsìlè bọ́ bínú. Sórí ìwọ, bàbá mi, ìran bàbá mi ló fún bàbá ẹ̀ ní ìtàkùn ńlá. Ṣèbẹ́gbà wọn lọ sí nígbà yìí. Tẹ̀ wá gbọ́ o, ṣé tó ní ìwọ̀dà máa ṣòkòtò péńpé? Ṣé ẹgbẹ́ bàbá ẹ̀ nìkan?
Ẹgbẹ́ ni sáwọn ìrẹ́lẹ́rùn wà kìbí jọ̀wọ́ jọmú la ìwọ tó làwọn jẹun kọ́ bọ̀ yìí. Ìwọ ń sọ̀rọ̀ bàbá tèmi ẹ̀yìn níta rẹ̀ àwọn yánà mi.
Máa rọra ń bẹ̀ wọn ọ̀rẹ́ mi. Kódà lẹ́kùn lè rẹ̀ ọ̀ya tètè wá nǹkan ṣe sí. Wò ó, kì í ṣèlẹ̀kùn nìkan ní í ṣe. Sùúrù lè ó di dandan kí n pàrọ̀ rẹ̀ fún ọ. Ìyá tètè.
Ìyá mi kẹ́ ẹ bọ́ bá ṣe gbà náà láti ṣe. Èmi ò lè fi wàhálà para mi lọ́rùn.
Èmi ló ṣe ọ́. Ọ̀rẹ́ mi, mi ara sọ mí. Àmì ara bíi ti bò. Ó wàá gbàgbé o, ọ̀rọ̀ tá a jọ sọ nílé. Ó yé mi, ṣebí lórí àjọ ni èmi gángan mọ̀ pé adé ìsúnmọ́ kò olórí olè ni wọ́n gbìyànjú.
Já lọ.
Tẹ̀lé mi ó jẹ́. Ọ̀rọ̀ rí ọwọ́ àtọ́jú sí mi. Nẹ́kẹ́ni, dáhùn sí mi o. Ò ní bínú ni ọ̀rẹ́ mi, ò ní bínú ni. Kódà ọjọ́ fẹ̀jẹ̀ lórí òróòro. Ọ̀rẹ́ mi, mẹ́bí mo sọ fún ọ. Sọ wá rí, mo sì ti mọ̀ pé bàbá ní ká gbé lórí ilẹ̀ ká sì nǹkan tá a fẹ́ sìn, ó sì sì ká má rí nǹkan kan. Ìdí nìyí tí mo sì ní ká sì wà sórí àpáta ní àárín ní ilẹ̀ ó ti tẹ́ tí ló sì ti gbà wá. Mẹ́bí o ti sọ fún mi pé bí n bá ti ń lọ òun bẹ lẹ́yìn mi. Wọ́n náà mọ̀ pé òun ò fi ọ́ lẹ́rìí. O sì mo dúpẹ́ wá gbọ́. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ọ̀yẹ̀là, tá a bá fọmọ lójú àríran, bí ẹja bá sọ àrílẹ̀ omi, bí kọ̀kọ́ bá sọ àrílẹ̀ odò, bí iná bá ń jó ní gbọ́ báyìí, mo jẹ́ lára àwọ̀lú wá. Ẹ o, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ mo fẹ́ rí.
Sọrí kan ẹfun bẹ́ẹ̀ni. Irọ́ ni o. Bọ́mọ mẹ́bọ̀ rí ẹ yíyún náà dà kò lè wá gbọ́. So wá lóyún tí bẹnu rẹ tó ń rọbí òun, ànírànrún rẹ ló fi sọ ọ. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kí ni
bí oníkan bá kàn oníkẹ́ra sì sí. Wá gbọ́ o, mo ti sílẹ̀kùn ọ̀nà ọ̀run sílẹ̀ fún ọ lónìí o. Ọ̀run lẹ̀rọ̀ sọ lóyún tí bẹnu rẹ òun ni ó ṣekú pa ọ́. Ọ̀run lẹ̀rọ̀ rẹ. Ẹ o, ẹ ṣeun, ẹ ṣeun, o ṣeun ọ̀rẹ́ mi, o ṣeun, mo dúpẹ́.
Olórí ìbọn ara rẹ̀, ẹ ṣeun. Àwọn èèyàn mọ̀ dájú o, àwọn èèyàn dájú o. Òun náà gbóhùn kò kan ṣoṣo, ẹ̀sìn múrí ẹ ti bọ̀.
Ìyá wa o, ẹ̀yin mi ni o, ìyá wa, ìyá wa
pẹ̀lẹ́. Ní sùúrù sùúrù àní ó ṣe sùúrù, láti sùúrù Baálé mi, baálé mi, ẹ máa wò.
ọmọ ni, ọmọ mú mi, ọmọ mú mi ni o. Ọmọ ni o, ọmọ ni, ọmọ ni, ọmọ ni, ọmọ ni,
Ìwọ ṣe sùúrù. Baálé mi, baálé mi, ọmọ ni,
Ọmọ ìpawọ́ kọ̀lá kù.
ọmọ ni.
Wẹ́rẹ́ lọ́ọ́ bì.
Mo ti fẹ́
Bẹ́ẹ̀ni, ẹni bẹ́ẹ̀ tí bọ́lá jíjẹ́ òní kí la bẹ́ẹ̀ ló ṣe bí wẹ́rẹ́ bẹ́ẹ̀ ẹni ké gbẹ̀bẹ̀ wẹ́rẹ́ ẹni ké gbẹ̀bẹ̀ àgùntàn. Bẹ́ẹ̀ni wẹ́rẹ́ ló bì.
Mo ti fẹ́ bímọ.
Láyọ̀ la bẹ́ẹ̀ni wọ́n lọ́mọ bọ́lá rẹ̀. Gbẹ̀bẹ̀ àgùntàn. Bẹ́ẹ̀ni wẹ́rẹ́.
Ẹni onísùúrù.
Kí ló dé? Ọ̀yà gbogbo bí kíbi tẹ́ bá mọ̀ fẹ́ ká lọ rèé rọ̀ wá. Ìgbérí òkun lẹ́ bá wà ní ẹ lọ rèé rọ̀ wá. Ìgbérí ọ̀sà lẹ wà ní ẹ lọ rèé rọ̀ wá. Ọ̀yà dúdú lọ ìmọ̀lẹ̀ wọlé òkú pọ́pọ́ dàdà. Bẹ́ẹ̀ni bọ́ọ̀mí bọ́ọ̀nà bá fojú kọmi adákẹ́ ariwo ọ̀yà yín dà. Ẹ̀yin ni ẹ̀yin anamọ́náyé ọ̀dà mọ̀ ń bọ̀. Wọ́n ní ajá nìkan ló lọ sẹ́ni wà ajá nìkan ló mọ wọn mọ́ kéyìn gbogbogbò. Wọ́n ní ẹ mọ́ gba ibi tó lórí ẹ mọ́ ọ̀sẹ̀ ibi sí gbàkejì rẹ̀ àjàlọ ti dìbèrè.
Mo dáràn, baálé mi náà tán lọ.
Olórí ìwà ara rẹ̀, ẹ̀sìn àwọn èèyàn mọ̀ dájú o, àwọn èèyàn dájú o. Òkú náà gbóhùn kò kan ṣoṣo, ẹ̀sìn múrí ẹ̀ ti.
Ilé mi mo ti jáde wá ọ̀nà mi ni mò ń tọ̀ bọ̀ ajẹ́fọ̀ kú oníjòlè á ní kí ìrẹ́gbẹ̀jà àjàmọ́ oníwọ̀nà. Babaláwo ló bá ní má padà délé ọ̀gbọ̀rọ̀gbọ̀ kí n mọ̀ fọ́kùn onílẹ̀ ọ̀gbọ̀rọ̀gbọ̀. Oníṣègùn ajá ilé oṣù olé ló bá ní má padà délé ọ̀gbọ̀rọ̀gbọ̀ kí n mọ̀ fọ́kùn onílẹ̀
Gbé gbogbo ẹnu rẹ sàn, gbé gbogbo ẹnu rẹ sàn.
A wí fún ọlọ́ọ̀ni gbọ́, a sọ fún ọlọ́ọ̀ni gbà tí wọ́n rán sí mi ni wàá gbọ́ o. Bí a bá ní ká mọ̀ ní ọ̀la là á mú, bàbá ní ká mọ̀ la ọ̀la náà la ti máa mú. Wọ́n gbọ́, bàbá lọ wájú ó máa tọ̀ wá lẹ́yìn ni, bàbá ló gbọ́ tó sì lónìí gbà. Wò ó ní ìhàn lọ síbi tó ti bọ̀, bó o bá sọ̀rọ̀ rẹ kó má bàa di wípé ó di ẹrù tirẹ̀ lọ́wọ́, ó fọ̀tẹ́nẹ́lẹ́ mi lórí, kí ló dé?
Iṣẹ́ kí lẹ̀ ń jẹ ṣẹ́jọ́ kí ọ̀gbọ̀n ara yín lọ́rùn. Bẹ́ẹ̀ bá ṣàṣejù láyé ní àyín iná láti nẹ́ta wàràwàrà tá àforí sàpàtà kí ló ti ga jù lọ.
Gbọ́ sọ̀rọ̀ mo sọ fún ọ, mo ní jọ́ tí ojú ọ̀rọ̀ àtọ́jú ojú bá fojú rí jù, mo ní jọ́nà lẹ́wọ̀ ojú bàjẹ́. Ẹ̀jì wẹ́rẹ́wẹ́rẹ́ ní sojú ọ̀run wárìrì wárìrì, ọjọ́ gàtàgàtà ní dàgbàrá gọ̀rọ̀gọ̀. Ọdí ẹ̀fọ́ ẹ̀mí ìgè àdùbí ọmọ ìyá mi olódòdó. Èmi ti dòkété lónìí o, ikú oró mi ké.
Èmi náà lọ́dọ̀ gbogbo kò tí ní dàgbà mọ́ bá ra gbà fọ ní àyín náà ní òjì fọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọmọ mi ní èmi ní abá tí ọkùnrin ogun ẹ̀bì jàlápàdé ìwọ bí lórí olùyàn. Èmi ni mo sọ ògùn tó ògùn títí mo bẹ́wẹ́ sọ̀rọ̀ kó mo sọ ògùn tó ògùn mo bọ́ ògùn mu lèmi gángan ògùn. Bẹ́ẹ̀ ni èmi girigiri dáì dàndà gírí dágìrì tó ń dá ọmọlẹ́kọ̀ọ́ ìṣègùn ọdún èmi ni.
A wí fún ọlọ́ọ̀ni gbọ́, a sọ fún Wá gbọ́ o, bí a bá ní ká mọ̀ ní ọ̀la là á mú, bàbá ní ká mọ̀ la ọ̀la náà la ti máa mú. Wá gbọ́, bàbá lọ wájú, ó máa tọ̀ wá lẹ́yìn. Bó bá kọ̀, bó bá lẹ́ òní jáwé lórí ọ̀rọ̀ yìí, ó kọ̀ nínú yọ̀. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Èmi ayé yín ò sì ní dáa.
Bẹ́ẹ̀ ni. Ayé ẹsẹ̀ náà. Ayé tí oníṣẹ́ òní sùn ọ̀. Akiripasọ akiripasọ akiripàjẹ́ akiripàjẹ́. Ọ̀rìn kiri dáṣọ àgbàmọ́lẹ̀ lórúkọ tá à ń pè àṣàṣì. Àṣàṣì ti mú ọ lónìí o.
Èèwọ̀ ikú ẹ máa rẹ́ mi kété, àrùn ẹ máa rẹ́ mi kété. Bẹ́ẹ̀ ni ikú ọ̀dẹ̀yìn odi, àrùn ọ̀dẹ̀yìn odi, àti ikú àtàrùn àbẹ̀fọ́ àtẹ̀dó yẹ mọ́ bólódì mi lọ. Bẹ́ẹ̀ ni kàkà kí n bá kúkọ̀ wọ̀ wọ́n máa yá bá wọn gbáyé pẹ́ bàbá wọn gbáyé torí mo ti fàdé tó kúrọ̀. Bẹ́ẹ̀ ni mo ti gbé kúrò dẹ̀dẹ̀ àti ikú àtàrùn àbẹ̀fọ́ àtẹ̀dó.
Tú ẹ̀ irọ́ lè pa.
Ẹ̀kọ́ tó pọ̀ kẹlẹ́bẹ̀ balẹ̀ wọ́n fara yí wúruwúru bàbá òbẹ́yìn lọ́mọ ọba àwọn ọgbà ìkú ọba mi èrè ìkú alọ́mọdé mọ́rí olúkẹ̀jọba adéfọ̀ ọ̀run mìíràn nígbà tí ń bẹ láàrin ọ̀tá. Ó ní ẹ má pariwo mi mọ́, ẹni kò ní pariwo orí kọ́mọ̀ òrùn. Ó ní ọtọ́ olé ní bá mi sọ̀tá, àjálé ní bá mi sọ̀tá yẹ ẹ má sìn lẹ́yìn mi, ẹ má pẹ́ má bá mi sọ̀tá mọ́. Ó ní bẹ́ẹ̀ ni ẹnì kò ní pariwo adìẹ gọ̀rọ̀ kọ́mọ̀ wùyẹ. Ẹni tí fọkọ́ roko tó bá ya sìn lẹ́yìn rẹ̀ bá fa kèrè gbẹpẹ mẹ́ bá fa ya sìn lẹ́yìn rẹ̀. Àjálé oṣù olé ní bá mi sọ̀tá yẹ ẹ má ayé padà lẹ́yìn mi.
Akiripasọ akiripasọ. Kò sí ìjọsìn.
Tápá tẹsẹ̀ bẹ́ẹ̀ làwọn ọba. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ìgbẹ́rẹ́ rẹ̀ á ké wọlé.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ẹ ti lọ àìsí ní mọ́yé lẹ́mi tẹ́ bá lọ. Bẹ́ẹ̀ni gbogbo bí kíbi tẹ́ bá wọn, wọ́n tọpinpin yẹn, bẹ́ẹ̀ni wọ́n tọpinpin yín, bẹ́ẹ̀ni ibi tẹ́ bá wà ayé yín ò ní dáa. Ayé àwọn ṣe tá a wọ́ rere. Bẹ́ẹ̀ni bá kọ́ bá roko roko títí apàdà sílé àdároko apàdà sọ̀dẹ̀. Àjàlọ́ ti di mèrè.
Baálé mi.
Yé tiẹ̀ mọ̀mọ́ ọmọ ọ̀gbọ́n tó wọ́n ní kọ̀lọ̀kú. Bẹ́ẹ̀ni gbogbo ẹni yọ lọ́wọ́ náà ti wọlé lógbòjò ìjọ olúwa wọn náà ni wọ́n tún mọ́.
Àníkàyà mi níbo ló ń lọ?
Mo ń lọ ọ̀run ni.
Táfọ̀ bá gbọ́ kò gbọ́dọ̀ wọ̀, àsìkò rẹ̀ ò tí tó, ó yá padà.
Kí padà.
Ìwọ̀n ṣé tì rí látàyè àwọn bá tèmi. Bẹ́ẹ̀ni kò wá ní ohun mi láyé tèmi o. Gbogbo bíkíbi tó bá wà ọ̀yá lọ rèé rọ̀ wá, ìgbérí òkun lọ wà ní ọ̀yá lọ rèé rọ̀ wá. Ọmọ ọ̀gbọ́n tó wọ́n ní kọ̀lọ̀kù ìdílé ọmọbìnrin ilé. Ọmọ ọ̀gbọ́n tó wọ́n ní kọ̀lọ̀kù.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ǹlẹ́ ah pẹ̀lẹ́ bóòlù.
Bó lára rẹ pẹ̀lẹ́ gbọ́dọ̀ dáná orí mo ṣe orí òsì gbọ́dọ̀ ń mí.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Pẹ̀lẹ́.
Ọlọ́run tó lẹ̀ nínú tó lẹ̀ ní sọnù olófin ní pé bàtà pàdé. Ẹ rí orí yín ò ní burú o.
Àwọn méjèèjì sì wá ń yàbí akátá. A sì wí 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 wọ́n kọ̀ wọn ò gbọ́.
Ìyálóde, èmi ọ̀tún ọlọ́kùnrin àjà.
Ẹ ǹlẹ́ o.
Ẹ síra lẹ̀, ẹ síra lẹ̀.
Kábíyèsí.
Ọmọ balógun kọ́ yìí.
Ọmọ balógun ni,
Ok, ọmọ olú. Kàbíyèsí olúwa. Ọmọ olúọdẹ kọ́ yìí.
ọmọ olóde ni.
Àbí ìṣe Àníkẹ́ àbí kí ló lóun jẹ́?
Ọmọ balógun.
Arákùnrin. Ẹ ń rojú rẹ rí. Ó dàbẹ́ ni pé ìsáwó tìlú yìí. Sọmọ mi ní àyè, sọmọ mi ní àyè. Sí òsì. Àti wọn àwọn ọmọ yẹn ó tó jọ mélòó kan, ọ̀rọ̀ wọn sì ti dárúkọ òrùdè sílùú mi. Mo fẹ́ kọ́ làhàn mi ní bàtà dún lójú ìfẹ́.
Ẹ̀yin kábíyèsí, ṣé ẹ mọ̀ pé lọ́jọ́ kìíní àná táwọn ọmọbìnrin àwọn déwọ̀n yìí tí wọ́n sákò láàrin ìlú yìí, ọ̀dọ̀ mi ní sáré nílùú Làgèrè nílùú òdì kejì. Ṣùgbọ́n ṣe wá rí pé níjọ́ tí wọ́n sákò nílùú yìí, oyún ń bẹ lára ọmọbìnrin. Oyún ọjọ́ náà iná fi bímọ tí ń bẹ lẹ́yìn ọmọbìnrin yìí, kábíyèsí.
Nítorí gbìyànjú àti sọ ni pé ọmọ Olúọdẹ àtọmọ Balógun wọ́n ti fúnra wọn lóyún tẹ́lẹ̀.
Àmọ́ kò wá tán síbẹ̀ kábíyèsí o. Ṣé ẹ rí gbogbo làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, kábíyèsí? Kò sẹ́yìn ìyálóde yìí o. Bẹ́ẹ̀ ni ìyálóde kò sẹ́yìn rẹ̀.
Dúró o, tẹ̀lé ń tẹ̀lé láàsì hùn jà, Bọ́rọ̀ bá débi orí ẹ̀fọ́ kéèkan bàbá bàbá ẹ, ọ̀rọ̀ tàwọn ọmọ yìí ní ń rú ni lójú. Èwo tó ní tìyálòde tó ń pè lájẹ?
Ẹnẹ ẹ dákun o, ẹ dákun torí Elédùà. Ṣe rí ọ̀rọ̀ tí ń ṣe sọ, ẹ má dìlé lórí o, ẹ má dìlé lórí o, kábíyèsí, ìmọ̀ kankan parẹ́ o.
Rẹ̀ ní kábíyèsí wọ́n parọ́ mọ́.
Ọ̀dà làhàn mi bàtà dún lójú fẹ̀ bó ló ṣe jẹ́.
Ayin kábíyèsí, àrùn ojú ni kì í sàrùn ó ní ojú èmi àti ẹ̀ ló ṣe mẹ́rin yìí. Ẹni kó tú gbogbo tí ń bẹ́nu rẹ̀, gbogbo ọ̀dọ̀fin tí ń bẹ́nu rẹ̀, gbogbo tí ń bẹ́nu rẹ̀ tí wọ́n gbùrùgbùrù kó tù dálẹ̀. Jẹ́pẹ́jẹ́pẹ́ ọ̀rọ̀ mọ́ pa. Wọ́ àṣà nínú fi jó àsọ̀rọ̀ ló fi hàn tó yẹ asá tó lórúkọ tá à ń pè náà rẹ̀ gbẹ lórúkọ tá à ń pè òun ojú kùtù fagbọ̀rọ̀ fagbọ̀rọ̀ lórúkọ tá à ń pa àwọn ìyàmì ẹlẹ́yẹ. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń bẹ́nu ọyẹ tù dálẹ̀, àṣẹ mọ́ pa kì í sábà tù dálẹ̀.
Kábíyèsí, mébí gbogbo yín lẹ wà láàfin tẹ wà nílùú yìí. Nígbà tí ògo náà kan ṣoṣo tí mo ní tẹ ibọ́ sómi nítorí ọ̀rọ̀ Àníkẹ́ yìí sì ni.
Káwọn ìgbà sùn báyìí kí lára lè mọ̀ kéèyàn dá mi dúró látòrọ̀. Àníkẹ́, látòrọ̀ ó wá dá mi dúró kára yìí. Mi ò tiẹ̀ bínú mọ́ nígbà mo ti rí ẹ, ọ̀rọ̀ bínú ti tán lọ́rọ̀ mi.
Ìwọ tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ́ sọ lọ.
Irú ọ̀rọ̀ wo ni?
Ó yọ ọ̀rọ̀ fẹ́ wa náà.
Ò ń gbọ́.
Ibi tá a fi fẹ́ wa sí tẹ́lẹ̀, mo fẹ́ àfòpin sí.
Àníkẹ́, fífi òpin sí bíi tìbò, ìwọ náà mọ bí mo ṣe nífẹ̀ẹ́. Àníkẹ́, ó mọ̀ pé bí n bá rí ọ yìí lè sùn, bí n bá rí ọ yìí lè jẹun.
Mo ní ìwọ̀n nífẹ̀ẹ́ rẹ mọ́, mo ti nífẹ̀ẹ́ lómi, ẹni tó sì mọ̀ gangan ni.
Ẹ tí mo mọ̀.
Ẹni tó mọ̀ dáadáa ni. Àkànjí ọmọ olóòdẹ ni.
Ọ̀rọ̀ ẹ wáyé mi. Eyín ni pé nítorí Àkànjí ọmọ olúọdẹ ló ṣe lóun nífẹ̀ẹ́ mi. Wò ó jẹ́ wọn àfi yí ọ tápẹ́tẹ̀ yìí ni kò sẹ́ni tó tó gbà kàtà lọ́wọ́ akitì, kò sí pọ̀rípọ̀ gbà bàbá ẹni tó tó gba ilé bàbá ọmọ lọ́wọ́ ọmọ, kò sẹ́nìkan tó lè gbọ́. Àníkẹ́, kọ̀ọ̀ràn kéèmí Àjàlá mọ̀fì ọ, kò sọ́kùn kọ́kùn nǹkan tí ó fẹ́ láàrin ìlú wa.
Àti à ń kí à ń sa olóòmẹ tó kú, mo ní wọn ò fẹ́ ọmọ, ṣé dandan ni? Ṣé dandan náà fi ń fẹ́ yàn ni? Wọn ò nífẹ̀ẹ́ rẹ mọ́, mo wí wọn ò fẹ́ ọmọ. Mo ti nífẹ̀ẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀ sì ti wọ̀ mí lọ́kàn, kò sí ní tó ṣe sí i.
Àníkẹ́.
Dákun fi mí náà jẹ.
Obìnrin ọmọ Ọlọ́run o, ṣé pé bá ní kí o ṣe já mi sí pàbó ni. Gẹ́lẹ́ bí mo ṣe sọ fún yín, ńlá Àníkẹ́ sọ fún mi. Àníkẹ́ lòun ò lè fẹ́ mi mọ́. Ẹ wá mọ tó dùn mí jù ó ní pé báníkẹ́ ọba tiẹ̀ fẹ́ yàn tí ó fẹ́ yàn láàrin ìlú, ó sì á jẹ́ pé ọmọ olóyè láàfin tẹ́jọ́ jólóyè láàfin ni ó wà tó fẹ́. Àníkẹ́ lọ́mọ balógun lòun ọ̀fẹ́. Ẹ wo ìyá mi, tójú bá tì mí ẹ̀yin lójú tí o. Ó ní ẹ̀tí awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni o, bábùkù bẹ́ẹ̀ kàn mí. Ìyá mi, ẹ̀yin gangan làbùkù kàn.
Àjàlá ọkọ mi, ó sì wá fọkàn ara rẹ balẹ̀, ó sì wá jẹ́ kó jọ̀rọ̀ obìnrin lásán lásán ni wọ́n máa pò ọ́ lẹ́mìí papọ̀. Ó sì wá jẹ́ kí ọ̀rọ̀ obìnrin lásán lásán kó wá kó ọ lọ́kàn sókè pé kó fọkàn ara rẹ balẹ̀. Míbí mi nìyá rẹ, ìsì lè sí ọ lọ́nà. So wá rí o, gbogbo ohun tí ó bá gbà ní ìfún Àníkẹ́ yóò fẹ́ ọ. Ọmọdé nísinsìnyí ọ sọ̀rọ̀ ohun tí àgbà fi ń jẹ̀kọ́ abẹ́ ewé báyìí ní bẹ́ẹ̀. Àjàlá, fọkàn rẹ balẹ̀, èyí sọ jù báwọn lọ. So ti gbọ́, àní o fọkàn rẹ balẹ̀. Ṣé bí ni mo sọ bẹ́ẹ̀, fọkàn rẹ balẹ̀. Ah, Elédùà ó máa ṣeun. Àjàlá, irú oorun ẹlẹ́lẹ́yàwó wá ló wá ń sùn nídàá. Àjàlá, Àjàlá, Àjàlá. Àjàlá, ah, orí mi o. Àjàlá, Àjàlá, ah! Àjàlá, Àjàlá, dákun máa sì bá wọn.
Àjàlá má ṣe báwọn, àní owó ojú mi, èmi ìyá rẹ ni. Wo ìyálóde ní pí ọ, ìyá rẹ ni. Àjàlá lajú rẹ. Àjàlá. Orí mi o! Àjàlá! Àjàlá! Ọba má ti ṣe báyìí fún mi. Ìkúnlẹ̀ bí ọmọ! Máyẹ̀mẹ́! Àníkẹ́! Àníkẹ́ ti ṣe léyìí fún mi. Ọgbọ́n náà kan ṣoṣo mi wá mi. Àmọ́ ẹ gbà inú dédé, ẹ gbà Àníkẹ́ ò lè gbélé ayé ṣe kankan. Àmọ́ bàbá ti ṣe báyìí, bàbá ti ṣe báyìí fún mi Àjàlá. Tó sì mọ̀ pé ẹ̀pẹ́ méjì lọ́wọ́ mi. Ògbé yàrá ìlú dédé tí rògbò. Ògbóná kan ṣoṣo mi ẹ̀ sì sá sọ mi.
Ìdí rẹ̀ nu.
Àṣé èèyàn rádaràda ni wọ́n ń pè é ní ìwọ ìyálóde. Ẹ̀ ṣe ìyálóde o. Wẹ̀rẹ̀ ń ròde wọ́n ní wọ́n pẹ́ àmọ́ ní kí ni ṣe fún nígbà tó wà nílé. Ìyálóde àjẹ́ ni o. Kàbíyèsí, irú eléyìí ò gbọ́dọ̀ pé méjì nílùú o, eléyìí ó tu lu o, ó tiẹ̀ ti tú ná ọlọ́mọba ni.
Mi gbé gbogbo ẹnu rẹ sàn, bírú rẹ bá ṣe ó ṣe ju báwọn lọ. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rẹ ti yé mi.
Awore tí wọ́n jẹ́ fẹ́ yẹ èrè ọ̀kàkì. Ìyálóde. Ìyálóde.
Kábíyèsí.
Àṣewọ ni ìwọ lọ ń bẹ́ ń di orò tó rò fi ń ké. Ẹ̀yìn kòkòrò tí ń jẹ̀fọ́ tí ẹ máa ń pé ń bẹ lára ẹ̀fọ́, àwọn bàbá wa òpùrọ́. Orúkọ tó pè é Ọ̀tún Oyè, orúkọ rẹ̀ nu. Ìyálóde àjẹ́ gan ló yẹ kó máa jẹ́. Wá wò ó, ọjọ́ tínú bá bílẹ̀ ní pàgbẹ́, èwe ayé ti wí lónìí, ẹgbà ọ̀run sì gbà. Ẹ lọ pàṣẹ fún àwọn. Àwọn ẹ̀ṣọ́ ẹni kí wọ́n fi rò lé ìyálóde lù. Wọn ò fẹ́ ìyálóde àjẹ́ nílùú mi.
Kábíyèsí kò lè tó, kábíyèsí kò lè tó bá.
Ibi tó bá ti balẹ̀ gbọ́dọ̀ padà ẹnu mọ́ asọ̀rọ̀ sẹ́ni mímí sọ.
Ọmọ gbọ́ ọba lẹ́nu.
Wọ́n tẹ̀ láwọn ọmọ yìí, àwọn balógun àti olúọdẹ kò gbọ́dọ̀ síjà láàrin wọn mọ́. Ọmọ yìí ti padà làjà, àbẹ́ẹ̀rí nǹkan. Àwọn alálẹ̀ àwọn ni wọ́n fọmọ ìfúnra wọn. Kò sí nǹkan kan tá a lè ṣe sí nítorí wípé ọmọ ti wọ̀ àárín wọn. Ọjà tọ́mọ bá ti wọ̀ ó ti dọjà olówó tá a gbọ́dọ̀ pé lókùtà.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ọ̀tán àwọn sẹ́wọ̀n ọ̀ tẹ̀lé awo.
Inú sẹ́ẹ̀rí bíbò tí ń wo tí ń wo mi, inú burúkú sì ń bí.
Ẹ ṣe gbogbo ètò náà.
Dédé dédé lẹ kábíyèsí, ẹ jẹ́ bò bí bàtà bọ̀ yìí. Ìyá ló di à àṣàjẹ ni ọ.
Mi bẹ gbé gbogbo ẹnu burúkú rẹ sàn.
Àjẹjọba pa ọmọ jẹ, ṣé wọ́n rẹ̀ jẹ lójú rẹ̀ ni.
Kárí awo.
Olóyè.